Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ sísọ tínú bá ń bí wa. Ó yẹ ká máa kó ara wa àbí kó ẹnu wa níjàánu tínú bá ń bí wa láti sọ̀rọ̀. Bí àwọn Yorùbá ṣe máa ń sọ, ẹyin lọ̀rọ̀ nígbà míì. Tó bá ti bọ́ sílẹ̀, ẹyin tútù ni ò kò ṣe é kó mọ́. And sometimes word is mightier than swords. Ìgbà míì, ọ̀rọ̀ tá a máa sọ síyàn, ó lè jẹ́ kí ìgbésí ayé èèyàn dáa, ó dẹ̀ lè jẹ́ kí ìgbésí ayé èèyàn kó bàjẹ́. Ó depend lé ipò tíyàn yẹn wà nígbà yẹn. Because ẹlòmíì, ó ti wà totally depressed. Kò sí meaning ilé ayé yìí, it's nothing to him. Kò sí joy fún mọ́. Wàá kàn sọ̀rọ̀ kan tó máa trigger ẹ̀ pé "Go and jump in the sea," ó dẹ̀ máa lọ jump in the sea. Kì í ṣe pé bóyá o fògùn sẹ́nu, but that echo ọ̀rọ̀ tó sọ sí yẹn, òun ló máa wà lórí ẹ̀. Á dẹ̀ ṣe because mentally he or she is not there láti justify ọ̀rọ̀ tó sọ yẹn pé is really the words for me or not for me, because àwọn èèyàn ti sọ̀rọ̀ fún mi rí, sọ̀rọ̀ sí mi rí tí mo rò pé it's not me. And bí wọ́n ṣe máa ń sọ, gbogbo ọ̀rọ̀ ló lésì nígbà míì, kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa ń fèsì sí. Bóyá ká máa ṣọ́ ẹnu wa láti sọ̀rọ̀ fún ọmọlàkejì wa. Torí ẹ̀, tí èèyàn bá ní nǹkan gidi sọ fún yàn, ẹ jẹ́ ká gbénu wa dákẹ́. Because ẹlòmíì, wọ́n ti fi ọ̀rọ̀ bá yé ọmọlàkejì wọn jẹ́. Ẹlòmíì dẹ̀ ti fi ọ̀rọ̀, ó ti fi tún gbèsè ayé ọmọlàkejì ẹ̀ ṣe. Because if you put in good words, tí èèyàn bá ń wáṣẹ́ sọ́dọ̀ ibi tó ń wáṣẹ́ lọ, they might hire him or her. But tó bá fẹnu bà jẹ́ pé, "Ah no, ṣé èèyàn yẹn lè fẹ́ employ, èèyàn jákujáku tó mọ̀ nǹkan tó ń ṣe," wọ́n lè má lè employ ẹ̀. Ẹlòmíì á employ, ẹlòmíì ò dẹ̀ ní employ ẹ̀. Ọlọ́run má mú wa. But ẹ ká máa wo nǹkan tá à ń sọ fún ọmọlàkejì wa. Nǹkan tá a máa sọ, tá a máa kó jẹ, ẹ má jẹ́ ká sọ. Nǹkan tá a máa sọ tí ń ṣe fact, tó yẹ pé irọ́ ni, hearsay, ẹ má yẹ ká sọ. Ó ṣojú mi pàápàá, mo lè má sọ ọ̀ kí wọ́n fi ṣẹ̀dá ọ̀nà fún yàn. Because ìgbà míì mo kà á ní èèyàn kan lọ wo nǹkan kan téèyàn ń ṣe, bóyá ó ń sáré ní marathon or something, kò ṣe dáadáa tó, but onítàn yẹn lòun ò lè sọ fún pé kò ṣe dáadáa tó ní bó ṣe sáré yẹn tán. Ó ní because tóun bá sọ fún, ó máa wear down. Ó lọ́jọ́ kejì bí táwọn wá ti ń sọ̀rọ̀, pé ó wá ń sọ mistake ẹ̀, pé ó wá ní tòótọ́ ni, pé ó dáa tó realize ẹ̀. Imagine kó ti sọ fún jọ́ yẹn, ìrẹ̀wẹ̀sì ló máa kó bá. Ẹ yẹ ká máa wo nǹkan tá a máa sọ fún àwọn èèyàn, especially some people, they won't forget what you say to them, and some people wọ́n ní forget bó ṣe feel pẹ̀lú ọ̀rọ̀ tó sọ fún wọn. Especially you call somebody a family, wọ́n dẹ̀ ṣe wá sọ̀rọ̀ tí ò dá sí wọn. Ọ̀rọ̀ tó sọ sí wọn, kì í ṣe àwọn nìkan ló affect. Ó lè affect spouse wọn náà, ó lè affect àwọn ọmọ wọn náà. Torí ẹ̀ ló ṣe jẹ́ ká máa wo nǹkan tá a fẹ́ sọ. Èèyàn ti bí mi nínú rí, I walk away. I'm not stupid, but mo rò pé tí n bá fún lésì yẹn, kò ní ibi tó máa bà lára ẹ̀, ó lè lọ pokùnso. Èèyàn ti ṣẹ̀mí rí tí mo wò pé wọ́n ní tọ́mọdé bá ń gégi nínú igbó, àgbàlagbà ló mọ ibi tó máa wó sí gbà mí. Mi ní fún wọn lésì. Àwọn èèyàn ti ṣèkà sí mi rí. Tọkàn sọ pé, "Yomi, ìwọ náà retaliate." Ọkàn wọn sọ pé, "Má retaliate, two wrong doesn't make right." Fi wọ́n sọ́wọ́ Ọlọ́run, and that's what I do now. Àwọn míì máa ń sọ pé mi kì í bínú. Kò sẹ́ni tó kì í bínú. Mo má tètè ń bínú, but if you are realize that you offended me, tó bá rò pé nǹkan tí mo dẹ̀ ṣe fún lágbájá ò dáa, tó bá pè mí pé a má bínú, ó ti tán nú mi. But mi ní gbàgbé, but mi ní fi ṣe ìwà àwò fún ẹ. I'm not a bitter somebody. Mi dẹ̀ hold grudges. But the only thing tí mo kàn mọ̀ pé there is a limit to human endurance. Ẹlòmíì, wọn ò value ẹ.
And tó bá value nǹkan, wàá like, ò ní fẹ́ hurt ẹ̀. When somebody hurt you, kò dẹ̀ hurt àwọn, inú wọn ń dùn sí nǹkan tó ṣe sí ẹ, let them go. But má sọ̀rọ̀ burúkú fún wọn, má fẹnu bà tiwọn jẹ́, fi wọ́n sọ́wọ́ Ọlọ́run, because a lè gbèjà ara wa, Ọlọ́run ló ń gbèjà wa. But ẹ jẹ́ ká máa ṣọ́ nǹkan tá a máa sọ anytime, even to our kids, to friends, to family members, to co-workers, to neighbors. Be watchful, because some people, they will never forget whatever you say to them. Wọn ò dẹ̀ ní gbàgbé bó ṣe jẹ́ kó feel ọ̀rọ̀ tó sọ fún wọn. Ọlọ́run ní mú gbogbo wa ò bóyá ká kọ́ ẹnu wa ní ìjánu. Dẹ̀ta bá ń báyàn sọ̀rọ̀, ká máa wò pé bóyá ẹlòmíì ń gbọ́ nǹkan tá à ń sọ. Wọ́n ní ògiri létí, kì í ṣe ògiri èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ní mú gbogbo wa dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out rẹ̀ o.